Hello everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment and share this program. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ Àǹtí Kẹ́mi la fẹ́ sọ and particular to ìyá ìyàwó, because ṣẹ́rí tójú bá ń ṣe pin, ó yẹ ká máa yọ̀, ká máa fi hàn ojú. I am a person tó jẹ́ pé tó bá ṣe nǹkan, dúró tì. Do you understand? Stay on what you did. Don't be lobbying through corner. Aunty Kemi, unprovoked, torí mo rí fídíò yín ibi tẹ́ ti ń try láti ṣàlàyé. Una go explain, una go explain, explain, tire, no evidence. I saw a video of you tẹ́ ń ṣàlàyé pé ẹ o, the reason why you come for Iyabo Ojo, you were just trolling, it's because of Esabod. Now, because people are now bashing your apology video for Iyabo Ojo, now you are now saying that you only troll Iyabo Ojo. You did not mean it until when Esabod come for your children. That's why you started coming from Iyabo Ojo's children. Ṣèbágbàlagbà lẹ pera yín. You call the mother of somebody schizophrenic, àbí girl lẹ ṣe pòyìnbó yẹn. You call the mother of somebody pé ó ti ya wèrè, wípé ṣe ló máa ń na ìyá ẹ̀, wípé gbogbo gbogbo nǹkan tó ṣe pẹ̀lú ìyá yẹn pé Ọlọ́run máa dájọ́ fún un, and you call that trolling. That is not trolling. That is not journalism. You came and you came unprovoked for Ìyábọ̀ Òjó. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé. Nobody during the wedding, before the wedding of Priscilla, during and after the wedding, kò sí anybody tó rí yín náà, kò sí anybody tó throw shade sí yín náà. Everybody was doing their thing. You came unprovoked all of a sudden, immediately after wedding, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí í bẹ̀rẹ̀ orí ibú lórí social media. Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yẹn, unprovoked. Kì í ṣe pé Ìyábọ̀ pè yín, kì í ṣe pé ó dárúkọ yín, kò tiẹ̀ sí anybody, kò sí blogger tó pè yín tó sọ anything fún yín nípa yín àbí anything. Ọlọ́run ló mọ ibi tẹ́ ẹ ti lọ búgi jẹ àbí oògùn tó ń lò fún yín, tẹkàn déédéé jáde, tẹ́ dẹ̀ bá wá ń troll ọmọ yẹn. But reaction tẹ́ ẹ expect, ẹ get, ẹ rò pé wọ́n á control yín kékeré and they will leave you alone. You want to use now Ìyábọ̀ Òjó's name to trend because ó tún ti die down lápá ọ̀dọ̀ tí yín gbà yẹn. Ẹ fẹ́ fi orúkọ Ìyábọ̀ Òjó, ẹ fẹ́ fi sáré já star. Ẹ mọ̀ pé tẹ́ bá lọ ṣe ní ìgbà tó ń ṣe wedding lọ́wọ́, wọ́n máa bójú yín jẹ́ burúkú burúkú ni. But ẹ ní sùúrù for some time, wọ́n parí wedding yẹn kẹ́ tó come for her. Ẹ rò pé everything ti die down. But you are forgetting one thing, that Ìyábọ̀ Òjó has fans. She has fans that they love her genuinely. Ẹ̀yin ò ní fans. Èrò lẹ́ní ẹ̀ léyàn. Ẹ mọ̀ pé tẹ́ bá come for Ìyábọ̀ Òjó nígbà wedding yẹn, ah, ojú yín á ti bó, ojú yín máa bó gan. But ẹ ní sùúrù after wedding, torí pé ẹ need attention. You are attention seeking journalist, no, attention seeking expired journalist. You came for the mother of that woman unprovoked. Kí tiẹ̀ tó sọ̀rọ̀ ti Priscilla, ẹ pè yá ẹ̀ ní wèrè, ẹ tún mú allegation pé ó máa ń nà ìyá ẹ̀ without evidence. Ẹ̀yin nìkan ni mo rí tó jẹ́ journalist tí ò kì í fún wa evidence. You are the only journalist tó jẹ́ pé ẹnu nìkan lẹ níbi ìtajà kàrà, kò sí evidence, ẹ produce anything. Ká tó wí ká tó fọ̀, you are vindicated, you are vindicated lórí irọ́. If you have an evidence, gbogbo gbogbo bí life ń ṣe wà messed up lẹ́nìí kò ní wà messed up, kò ní wà messed up láíláíláíláíláí. Taba wí taba fọ̀, your father betray you, he was the one that cook up lie against you. Why won't he cook up lie against you? You are the only person that will come. Ṣé bàbá yín máa wò kẹ́ fi ọwọ́ yín kẹ́ fi báyé wọn jẹ́ ni? Torí ẹ̀ ni ò ṣe fẹ́ kán gbàyè sí any media house, because you don't have filter. Gbogbo nǹkan tó bá ṣáà ti wà lẹ́nu yín, ẹ gbọ́dọ̀ ṣe, "Hello my people, it's Kemi Talk Show, welcome back to Kemi Talk Show." You are forgetting that these are people that you are hurting their lives and their feelings by what you say without a proof. Now you are now coming out but you only troll Iyabo Ojo. That was not a troll, and you cannot tell anybody how to react to anything you say. A caller is a buyer. Unprovoked, you cannot tell anybody how to react. Ẹ kàn déédéé jáde bíi pé wọ́n ná yín pàṣán, tẹ̀dẹ̀ fò jáde, ẹ dẹ̀ ń come for Iyabo and come for Priscilla. Even if Iyabo did not answer you, let me tell you one thing. There is a difference between when you have fans. What they call fans, àwọn fan Ìyábọ̀ Òjó, what do they call them? Ṣọ́ọ̀tì ẹ̀ ní fans gan tó ní orúkọ, like group bíi Titan.
She doesn't have. People just like her naturally. Bó ṣe rí nìyẹn. She doesn't need to tell anybody. I have never spoken to Iyabo Ojo before, and you will see how many videos I've done, because torí àwọn wèrè bíi tiyín tó ti sálárò ni. You think because she doesn't have a group or she doesn't call them names or kinní kan, you think that nobody will come for you? And even if they are going to come for you, they are still in the party mode. It's not going to. You are forgetting that she get fans. She's a celebrity. You are not. She's a celebrity. She has contributed into the Nollywood industry. You have never contributed anything. Ìyàtọ̀ tó wà láàárín ẹ̀yin méjèèjì nìyẹn. They've never celebrate you. Wọn ò lè sọ pé anything bọ́ọ̀n sí báyìí. Ah, tó máa sọ pé Ìyábọ̀ Òjó wípé ó kúrò lẹ́kọ̀ọ́, bó ń lọ sóṣogbo, ibẹ̀ yẹn máa kún, ó máa fàyà ni. Bọ́ àǹtí Kẹ́mi, ẹ̀yin ẹgbẹ́ra kẹ́ sọ pé ẹ̀ ń lọ sóṣogbo. Mo kàn mọ́mọ́ mọ́ṣogbo níbi tí ó tójú pa fírí tí ń ṣe. Mi ò má Abẹ́òkúta, mi ì mú Ìbàdàn, mo mú Òṣogbo tó tiẹ̀ sì jìnnà. You will see that ibẹ̀ yẹn máa kún àkúnfàyà ni. Ẹ̀yin ẹgbẹ́ra lẹ́kọ̀ọ́ kẹ́ sọ pé ẹ̀ ń lọ sóṣogbo, nobody will answer you. Tẹ bá dẹ̀ ti débẹ̀ náà, kẹ́tẹ̀ tó débẹ̀ gan lẹ́tí máa máa announce for the past 2 months wípé, "Ah, hello my people, I'm going to Òṣogbo. I will be live in Òṣogbo. I will be live on social day." Bẹ́ẹ̀ ṣe máa máa announce. Kí Ìyábọ̀ Òjó kó jẹ́ pé èdè ìpèrè ló fi announce, ibẹ̀ yẹn máa kún fàyà ni, kò ní ríbi gbàgán lọ́wọ́ èrò. Ìyàtọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì ni she has people that genuinely love her, and people doesn't even need to be a blogger. Lórí social media and see, everybody can talk. Tó bá attack anybody, ayé tẹ́lẹ̀, bí ojú ayé tẹ́lẹ̀ lẹ fi ń wò ṣé rí ayé tẹ́lẹ̀, people don't talk, they only leave the talking to the speakers. But nísìnyí, you can, as long as you have data, you have phone, ṣáná sí loud yẹn, kó máa sọ̀rọ̀ ẹ lọ ni. Anybody can talk, so you have to pick your words carefully. You are forgetting that. Ẹ sọ pé ẹ she told her fans to come and talk. Kí ló dé pé ọ̀rọ̀ Esabod nìkan lẹ mú ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí social media? Gbogbo èèyàn ló sọ̀rọ̀ sí yín náà, gbogbo èèyàn ló bójú yín jẹ́, kì í ṣe Esabod nìkan. But because you feel like Esabod is the loudest, òun ni speaker tí gbogbo ayé ń gbọ́, gbogbo èèyàn ló bójú yín jẹ́ gbàtẹ́ come for Priscilla. That is why you took Esabod's word. But mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, Àǹtí Kẹ́mi. Ṣé ẹ expect kí Esabod máa fọwọ́ ra yín lórí ni? Because when you talk like that, do you expect Esabod láti fọwọ́ ra yín lórí ni? Because I don't understand the reply you are expecting. If Iyabo Ojo doesn't even do a show, we go still drag you. Ẹ máa jẹ dragging pa ni. That is it. You started this thing. Why don't you address it like that? You started. What prompted you out to come for Iyabo Ojo unprovoked? Nǹkan tẹ̀mí fẹ́ gbọ́ tí ní gbogbo nǹkan tẹ̀ ń sọ, ẹ máa máa try, ẹ máa máa roko sọ́dọ̀ ara yín bíi pé you are innocent. No, you are not. You strategically ni ẹ fẹ́ fi woman yẹn, ẹ fẹ́ fi sáré gba one week fame ni. Ẹ wàá mọ̀ pé ó máa backfire. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ fẹ́ sáré fi Ìyábọ̀ Òjó jáwó pé à ń ṣe trend Priscilla máa sáré lọ bẹ́yẹn, ẹ̀ rí nǹkan kan since wọn ò invite yín sí party, ẹ rí fọ́tò yà, ẹ rí Goldberg jí. So ẹ wá rí pé okay, opportunity for you to at least trend small with her name. That is why you came for her, and you are now angry when her fans, die-hard fans, wọ́n pè. You won't understand because you don't have one. When they come for you in a billion fold, because wọ́n ti mọ̀ pé àwọn olórí burúkú kan máa ṣorí ibú. Àwọn fans yẹn, they were waiting. There is people, there is fan on TikTok, there is fan on Facebook, there are fans on YouTube, there are fans on Instagram. Gbogbo wọn ló kàn dà síta because they were ready. Ẹ̀yin dẹ̀ kọ́ ló yẹ kẹ́ ẹ jẹ́ attack yẹn o. Wèrè Èkó ló yẹ kó jẹ attack yẹn. Wèrè mẹ́sọ̀ òun gangan náà ń dúró dè. Bòbẹ́yìn náà ṣe wá foríko attack tó ti wà ńlẹ̀, tó ti ń wéyàn tó mọ́ jẹ́ pé ah, ta ló máa jẹgba ẹ̀ kí obìnrin yìí sọ fẹ́ ń bí eléyìí, they go drag him papa ni. Nǹkan tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. Ẹ̀yin lẹ wá jáde tẹ wá foríko. So you will not say that torí pé Esabod drag yín, ó sọ pé bàbá yín bá yín sùn, ó sọ pé gbogbo àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta, ó ní kinní kan. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? You cannot pick what people will say. Ẹ̀yin lẹ call, so reply àwọn èèyàn, you cannot say it. Ìyábọ̀ Òjó did not even drag you. Ìyábọ̀ Òjó did not even troll you. She just said that, kí ni mo ṣe fún yín? And kí Ìyábọ̀ Òjó gan tó jáde, kó tó bẹ̀rẹ̀ sí ń troll yín, kó tẹ̀ tó sọ anything, wọ́n ti ṣe billion show fún yín, battalion show náà ti wọ́n ti dáàbò yín rẹ́kẹrẹ́kẹ́, wọ́n ti dáàbò yín tẹ́tí yín explain, tẹ́tí fẹ́ explain tire. She did not even do anything. She did not even say anything. Aunty Kemi, Ọ̀tìgbà tó wá ṣe tiẹ̀ tán, tó ti wá ready, ló ṣẹ̀ wá fún yín reply. Ẹ̀rí calmly ló fún yín reply yẹn. But àwọn tó wà lórí social media, ẹ rí bí Ìyẹ̀wé ṣe gbé yín sáré ni. Ẹ wọ́n sọ pé Ìyábọ̀ ló sọ fún Ìyàwó. Báwo ni Ìyábọ̀ ṣe máa sọ fún Ìyàwó? Ìyábọ̀ too is a speaker herself now. Ṣèbọn ní platform tó ti máa ń sọ̀rọ̀, tí máa ń dé black bonnet. Ẹ̀yin lè ṣe rí social media jẹ́ bí kan tó jẹ́ pé anything that trend, everybody máa gbẹ́nu sí, torí gbogbo fẹ́ ṣe rò pé ẹ lè sáré fi Ìyábọ̀ àti Priscilla jáwó. Àwọn èèyàn kan náà dúró dè yín láti bá ti ń jẹ́, láti fi yín jáwó. Ṣíkè náà kò sí big deal bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ ṣe rò ó pé ẹ̀yin calculate pé, ah, jẹ́ sáré come for them, gbogbo wọn sì ń ṣe party. Ẹ ti gbàgbé pé àwọn yẹn gan ṣọ́ everybody serve ni. That is why you got it wrong. Bẹ́ẹ̀ ṣe capitalize lórúkọ Ìyábọ̀ Òjó, àwọn èèyàn gan capitalize lórúkọ yín pé ẹ jẹ́ àfi woman iṣẹ́ sìn jáde káwa náà jáwó. Bẹ́ẹ̀ ṣe fìyàn kan jáwó náà fi yín jáwó. Two gé four ni. So you saying and apologizing that ṣebí you have apologized, it was as because of Esabod calling your children kí lẹ pé autistic children, wípé ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yọ̀ kan péré. They don't care. Ojú ogun náà pé bẹ̀. Téèyàn bá dójú ogun, èèyàn ní sọ pé yẹn ọmọ mi lélẹ́yìí, eléyìí ò kì í ṣọmọ anybody náà máa clear off, anybody náà máa fire dànù. Nǹkan tó ń pè lójú ogun nìyẹn. If you know you cannot take the heat, leave the kitchen. No be by force now. Anybody no. Who are you? Ta ni ẹ? Ta ni you come for Priscilla like that? Ẹ jẹ́ ẹ máa gbé yín débẹ̀. Gbogbo nǹkan tẹ́ sọ bí ẹ ti gbàgbé, because ẹ sọ̀rọ̀ bí abiyamọ. You came with an attack ni. Ẹ wá strike wọn ni. Ẹ dẹ̀ wá, now you are now angry that they give it to you in a billion fold. Ẹ máa fọwọ́ kékeré, ẹ máa fi gbà. Ẹ lè sọ̀rọ̀ táwọn tó wà lórí Facebook now. You cannot talk up to them. Ẹ gbàgbé. Ẹ̀yin tó yẹ pé ẹ lè sọ Yorùbá, ẹ wá sọ pé ẹ they spread a narrative with a platform that is over thousands of people watching. They were lying on you. Auntie Kemi, did you know the gravity of what you said? Did you know the gravity of what you said? Unprovoked, lẹ́kọ̀ọ́ dédé jáde, tẹ́ bẹ̀rẹ̀ sí ń dààbò Ìyábọ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ń block comment. Tó bá tún jẹ́ pé ẹ ṣí comment section, in fact, ẹkún yín máa jẹ eléyìí lọ. Ibẹ̀ ẹ ti máa mọ adúrú fans tí Ìyábọ̀ Òjó ní. Ẹ̀yin mọ̀ ká ṣe ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kán ṣèkà sí yín. Ah ah, no be juju be that. Ẹ̀yin mọ̀ bó ṣe ń ṣèkà sí yàn, ẹ̀ mọ̀ ẹ fẹ́ kán ṣèkà sí yín, kò possible now. Nǹkan tó bá, what goes around comes around ni. Ẹ̀yin ṣe ló ń block comment section. Tẹ́ bá mọ̀ pé nǹkan tẹ́ sọ́dà, kí ló dé tó yẹ pé bẹ́ẹ̀ tẹ́ bá ti update báyìí, ẹ máa block comment section? Tẹ́ bá ti update báyìí, ẹ máa block comment section ni. Ìgbà tẹ́ ẹ̀ ṣe pé fọ́tò Priscilla, tẹ́ ẹ̀ sọ pé kinní kan ó máa bí autistic children, ṣé kí ló dé tẹ́ block comment section? Ibẹ̀ ẹ̀ gan lẹ ti máa mọ̀ pé ilé ayé ti parẹ́. Wọ́n á kó bò yín bí wọ́n á kó bò yín, ó máa ju pankẹ́rẹ́ lọ. Bẹ́ẹ̀ ṣe dàgbà tó náà ṣe máa nà yín. Gbogbo age tẹ́ ẹ pé ilé ayé náà fi máa kó beating bò yín. Ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá sọ pé Esabod nìkan ló kọ́ ló come for you. A lot of people, but ẹ mú Esabod sọ̀wọ́ ni. Torí pé kí ni? Torí pé she support òun ẹ̀ ń gbọ́ lẹ́nu màmá ń sìn. Ìyábọ̀ doesn't really even talk to anybody. Let's be frank. She doesn't. Auntie Kemi, please, can you understand this thing like this? If you were in that party with Iyabo, would you have done the same thing? Okay, wait, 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 wait. No. If you were in that party with Iyabo, just the way Esabod was in that party, and you saw somebody dragging Priscilla, cursing Priscilla out, and you were in that party as Abiyamo tẹ́ ẹ, won't you do the same thing? I just want to be frank and honest. Ẹ ní mọ̀gbà tẹ́ máa bẹ́ jáde, tẹ́ máa ṣe kinní yẹn. Because if for nothing, ṣe mọ̀ pé ẹ ṣe fọ́mọ rí, so ẹ lè understand the struggle and the effort for eight wedding láti gbérí, successful eight wedding. Here you are saying, telling us that your 36-year-old son, ṣé tó bá jẹ́ pé bí ilé ayé ṣe rí ni, ṣèbó yẹ kó ti máa mú wá, kò lè fún yín $50. Ìṣòro ayé yín nìyẹn náà. Èèyàn kan ló bá ti yín jẹ́ ni nìyẹn náà. Tó bá yẹ pé ẹ̀yin náà ò lọ ṣèṣekúṣe nígbà tẹ́ ẹ lọ school, tó rán yín lọ school, ṣe máa bímọ tó wà autistic? Ìṣòro ayé yín, is that a problem for Ìyábọ̀? It's not their problem. Òun kọ́ ló dọ́mọ, òun kọ́ ló ṣọmọ, òun kọ́ ló báyé yín jẹ́. So you are projecting your own frustration on Ìyábọ̀ Òjó. How? Ẹni ẹ tó bá yẹ pé ọmọ yóò wà autistic, ó ti lè dá ṣàkàntànt rẹ pé nǹkan tó bá wù kó dáa. Ẹ̀yin nìkan lè máa kọ́kọ́ bímọ tó wà autistic. Ẹni kò lè support yín, kò lè ṣe kíní kan. That is your problem. That is your problem. You get nothing to do with anybody. Bọ́lá ṣe sọ pé bẹ́ẹ̀ ṣe máa yàn án nìyẹn, ẹ̀dẹ̀ ti yàn án bẹ́ẹ̀.
I'm not using this to drag anybody, but àwọn ìyá kan wà àjàràbùkà. If you know that, okay, autistic child ló ní, ó dẹ̀ mọ gbogbo struggle tó ṣe lé lórí, would you be cursing out another person's child? Would you be wishing something like that on another person's child? Because you know the struggle you gone through. No matter bó ṣe ń bá Ìyábọ̀ Òjó jà, o ò tiẹ̀ ní ever rorú ẹ̀ sí Priscilla, because as a person tó ti go through kinní yẹn, nǹkan tó máa máa ṣe nìyẹn tó náà máa máa bójú àánú wò ẹ̀. Now this is why you are crying at 60 years old, torí pé bí ń pa yín ẹ̀ tí sanwó lé. Yes, because you are wicked. You only care about yourself. You don't care about any other person. You go through a struggle and you know it's not pretty. You suffer without father, no child support, autistic child. You spent everything. You wasted your youthfulness for a child. And how can you wish something like that on another child? How can you wish that Priscilla ó sì máa remarry? Why would you ever say that? Ọmọ tí yín gan, ṣó anybody, ṣó pé anybody tó dá lóhùn ni? Ọmọ tí yín at 36 tí ò lè sọ pé ìyá mi, ẹ gba $50 ń bẹ̀yẹn kẹ́ fi jẹun, tó jẹ́ pé you are still begging begging on social media ni. Ẹ sọ kinní kan, ẹ sọ pé yẹn àwọn èèyàn ń bu yín wípé ẹ àwọn tó náwó Nàìjíríà, pé you single-handedly send yourself to America. Aunty Kẹ́mi, if you single-handedly send yourself to America, kí ló dé tẹ́ lọ gboyún wá láti America? I mean, your own problem, your problem is nobody's fault. It's your fault. You ruin your life with your own hands and you cannot face it. Sórí ọjọ́ tó bá ti face fear, tó bá ti face pé ah, you don fuck up, you fuck up your life, ọjọ́ yẹn ló ti bẹ̀rẹ̀ sí rí solution. But hating on people don't progress. Ṣé Priscilla gbóyún ni? Kò gbóyún náà. Ṣe bẹ́yìn lẹ jáde tẹ́ ẹ̀ sọ pé kì í ṣe virgin, kì í ṣe gbogbo nǹkan lẹ mọ̀, gbogbo nǹkan lẹ mọ̀. Kò gbóyún náà, kò gbóyún. Ó mọ́kọ gidi, ó mú Júmọ̀, ó mọ́kọ gidi, ó mú wálé. You are looking for something. Ẹ̀yin náà kọ́lẹ̀ ló ń gbé interview àwọn Tanzania àbí ex girlfriend Juma. Juma is not a baby daddy to anybody. Kò bímọ síta. He's a responsible boy. You are always looking for the bad news just because kẹ́sà ti ló ń jẹjẹ per week. Doesn't make sense. I mean, when are you going to stop? Let me tell you, ìyàtọ̀ tó wà láàrin ẹ̀yin àti ìyá ewé nìyẹn. Ẹ̀yin òwú wá bí a mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ kàwé tó, ẹ lajú tó. When you talk, you talk like a tout. Ọ̀rọ̀ yín wà tàkì, kò ń mọ́pọlọ wá. Ẹ mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, ẹ mọ ọ̀rọ̀ tí yóò kì í sọ. Ṣé Ìyábọ̀ ever called or wish anything on your children? Èèyàn téèyàn bá lè bàjá lèèyàn lẹ́ẹ̀dì mọ́. You are now saying because Esabod said this. Esabod is a speaker. Age mate lẹ́yìn méjèèjì. Face the Esabod that called your children autistic. That is what I'm saying. You will face her. Gbogbo èèyàn tó pe àwọn ọmọ yín autistic, tó sọ pé bàbá yín bá yín sùn, face her. Ẹ má fi Esabod máa bá Priscilla àbí Ìyábọ̀ jà. Tó bá tẹ bá tó bẹ́ẹ̀ ni ẹ ṣe face Esabod. Kó wá whitewash gbogbo ilé ayé, gbogbo nǹkan tó ṣì ń bá yín bò, ṣe wọ́n ṣì ń bá yín cover ẹ̀ ní. Kán wá fi ilé ayé yín kán rì sínú fracas. You go cry. Ṣe rí PTSD tẹ nìyẹn, ẹ tí ní ẹ ṣẹ̀fẹ́ ní ni. You go cry, you go cry tire. Ẹ̀yin wèrè játijàti. Think about your life. If you know that, okay o, ẹ ti fuck up o, ẹ ti bà ayé ara yín jẹ́, ẹ̀hẹ́n, pick yourself up and start all over again. Kí ló wà lára yín tẹ́ ẹ lè ṣiṣẹ́ 9 to 5? Iṣẹ́ wo gan lẹ́ ń ṣe, Àǹtí Kẹ́mi? This is a career that has failed you. Ó ti fail yín for how many years? Ẹ sọ pé ẹ ti wà Nàìjíríà ńgbà yẹn tí bàbá yín sọ pé kẹ́ máa bọ̀ Nàìjíríà. How many years lẹ fi wà Nàìjíríà tẹ́ ẹ̀ ríṣẹ́ ṣe? Go and pick 9 to 5 job. Kẹ́kẹ́ kó sì lọ, kẹ́ máa tọrọ owó lórí social media. Ẹ lọ ṣiṣẹ́ 9 to 5. You don't want to work, but you want to feed off of beggy beggy. It doesn't make sense. Everybody is working. Ìyàwó máa jókòó sínú ṣọ́ọ̀bù ẹ̀, ó máa máa ṣiṣẹ́. Ìyábọ̀ Òjó, she have multiple businesses. Ó dẹ̀ ṣe ń ṣe fíìmù, ó influence, ó ń ṣe fíìmù. Torí pé ti fọ̀rọ̀ bá yé ara yín jẹ́ náà ni kò sẹ́nibọ̀dì kó tẹ̀ pé influencing kó jẹ́ pé 500,000 náà tiẹ̀ ń fún yín, ẹ tẹ̀ mọ́ pókè o, ẹ lè jẹun, ẹ lè tọ́jú ilé, but nobody want to associate with you. Nísìn ẹ̀yin ni evangelist, ẹ̀yin ni kí lẹ tún pe ra yín yẹn náà, ẹ tún sọ pé political activist, torí ìjẹkújẹ bí àwọn máa fún yín lówó, ẹ kọ́bọ̀ tó yọ ẹ lè rí. Ẹ̀yin Temi Tax Food, ẹ̀yin ni kinní kan kinní kan, gbogbo ẹ̀ investigative journal, gbogbo iṣẹ́ lẹ ti ṣe ń lé ayé, ìtorí pé ó bá ti ní í ṣe pẹ̀lú online, but still no, you don't make it on the online. You don't make it on the online because you don't know, ẹ mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, ẹ mọ bó ṣe ń sọ̀rọ̀, ẹ mọ bó ṣe ń báyọ̀ sọ̀rọ̀. The other day, you are always fighting your àwọn tó tiẹ̀ ti ń rọ́jú tó ṣe ń comment lọ́dọ̀ yín.
You are blocking them and cursing them out. Tó bá ṣe hùn, ẹ máa kígbe pé hùn. Tó bá fi emoji sí, bíi pé wọn kì í fi emoji sí fídíò wa, ẹ máa kígbe pé emoji tó fi sí ti pọ̀ jù. You are never contented. You think the world revolves around you. You think everybody should bow to you. Ah, dẹ̀ rí yín àrán yín. If you want to do a baby girl lifestyle, àbí ọmọ governors, ọmọ ex-governors lifestyle, go back to your family house. Ibẹ̀ yẹn wọ́n tẹ̀ sí lè gbé ẹ gẹ́gẹ́gẹ́gẹ́ ṣe bí at the end of the day wọ́n lù yín náà kúrò ń bẹ̀ ni. Táwọn family yín gan bá ti kọ̀ yín tán yọ orúkọ yín kúrò nínú ọmọ. You should know that something is wrong with you. Kí ló dé? Everything you have vindicated, you said this. Kí ló tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ ṣe ń ṣiṣẹ́, ó yẹ kí iṣẹ́ yín ti yọ náà. Ní gbogbo story that you vindicate, then vindicate. Kí ló dé tó jẹ́ pé iṣẹ́ yín ò yọ, kò powó fún yín, ẹ̀ ń jẹ gbèsè bọ̀ ń bẹ́ẹ̀ ni, ẹ̀ ń tọrọ náà ni, ẹ máa máa jí mọ́ọ̀tì sápò náà ni, odidi ọmọ governor. Ilé ayé yín ò mú. Yes. I'm not dragging you, but you coming to tell us that, to claim to us that ẹ o bẹ́ẹ̀ ṣe wà yìí o, you only troll Iyabo. That is not trolling. You curse her out ni. There's a difference. You curse her out thinking you are going to trend, and you are forgetting that this is a celebrity that a lot of people like. They even like Priscilla more than they like Iyabo. So when you come for Priscilla, ah, Aunty Kemi, ẹ tẹ́ padà ni o. Nǹkan tó fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. They like Priscilla more than they like Iyabo. When you come for Priscilla, ẹgbà tó yẹ kí wèrè kó jẹ, ẹ̀yin náà kó blálà yẹn lù, ẹ̀yin náà kó bò burúkú burúkú. Kí ló ń ṣe yín náà? Ẹ̀ẹ́dọ̀ lọ wábi kú sí. Kí ló dé? Ẹ̀yin náà ni ẹni PTSD, ẹ̀yin náà ni wọ́n 25 men ló tọwọ́ bọ̀ yìí lóbò, ẹ̀yin náà ni gbogbo nǹkan burúkú burúkú ayé ẹ ti ṣẹ̀wọ̀n rí, ẹ̀yin náà ni. Kí ló dé tó yẹ pé gbogbo nǹkan burúkú burúkú ẹ̀yin nìkan ló ń ṣe? Àwọn ọgbọ́n òun ṣọmọ governor gan, gbogbo nǹkan aburú tẹ́ ti kà sílẹ̀ síra yín lẹ́sẹ̀, wọ́n deport yín, wọ́n ṣe lé fún yín, gbogbo nǹkan burúkú burúkú ẹ̀yin nìkan ló ń ṣe. Ṣebí silver spoon náà fi bí ẹ̀yin? Wọn ò fi silver spoon bá wà náà, a dẹ̀ survive. Ilé olówó náà bí ẹ̀yin sí náà, ilé àwọn kan ẹ̀ politician tẹ́ bá sọ pé kì í ṣe bàbá yín ló rán yín lọ sí Amẹ́ríkà, owó oúnjẹ tẹ́ jẹ láti kékeré tẹ́ fi dàgbà, owó ìlú náà ni, owó embezzlement ìlú, owó àwọn èèyàn náà ni bàbá yín jí tẹ́ fi jẹun. What are you telling us? Odidi ọmọ governor tó dálágbé sórí social media. Now you want to be, are you trying to repent? You should know that nǹkan tẹ́ ẹ ti ṣe yẹn ó ti pọ̀ jù. It's more than telling Priscilla that she's going to remarry, telling her she's going to, that is wickedness of the highest order. Ẹ ti bójú ara yín jẹ́, ẹ ti bà ayé ara yín jẹ́ pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn. Ojú wo lẹ fẹ́ káwọn èèyàn fi wò yín? The few people tó tẹ̀ ṣe ń fún yín tọ́rọ́ kọ́bọ̀, I am part of them. Cc ẹ ní rí the few people that is giving you tọ́rọ́ kọ́bọ̀ pé ẹ má jẹ́ kó bí pàǹtí ìpa wípé jáàjà fún ní nǹkan. Now you've seen, ṣe bẹ́ẹ̀ ní fame ni ẹ kàn ní 2 minutes fame tí Ìyábọ̀ fún yín gbà yẹn. At the end of the day, kí ló wá dà fún yín sìn? Ẹ wá lọ, ẹ lọ ń lọ bí ẹ ń ṣe political activist, kẹ wọ ẹni aṣọ àti ADC o àti PDP o àti Labour Party, kẹ wọ ẹni aṣọ, kò sí anybody tó máa pè yín. Ẹ̀yin oníjẹkújẹ, any small thing tó bá ti ń trend, ẹ máa ganu sí. Any small thing tó bá ti ń trend, "Ah, I am the first person." You are always the first person. Àfi bí wèrè Èkó. Ṣé wèrè Èkó náà ti ní PTSD ni? Ẹ̀yin ni the first person tó kọ́kọ́ sọ lé, "I am the first person to break this news. I am the first person." What is with you people and being the first person? Nobody cares. Even if you are the last person, nobody cares who you are, what you do. In social media, somehow we are going to find it out eventually. I care about whatever it is you have to tell us. It's already all over social media. If you know that ẹ mọṣẹ́ yẹn ṣe, you should be in a journalist kìíní office by now. Kì í ṣe orí social media kẹ́ máa ṣàgbé kiri. Ṣé àwọn journalist ẹgbẹ́ yín, ṣé agbe náà ń ṣe lórí social media ni? Ó yẹ kẹ́ ti ní farm ti yín, kẹ́ ti ní media house ti yín. If you know that you know how to do this job, you are expecting us to contribute money for you pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣépè fún Priscilla yẹn. Lójú àlá ni, lójú oorun ni. You will close investigation today, you go open am tomorrow. Inú bedroom lẹ ti ń ṣe graduation fún ara yín. You do journalism for 30. Aunty Kemi, if they say you do journalism for 30 years and you want to retire, Aunty Kemi, ẹ̀yin kọ́ lẹ máa retire ara yín. Where did you practice? Ibẹ̀ yẹn lẹ ti máa, èèyàn tí ò practice rí ò lè sọ pé òun ṣe journalism. You don't have an office, you don't practice under anybody, no media out, nothing.
And you say you are on social media. On social media lẹ sọ pé social media ọkọ ẹ̀rí kọ́bọ̀ mú bọ̀, ẹ̀rí kọ́bọ̀ mú bọ̀, because you don't even understand the social media. You just know that you should post and post and post. Ẹ̀yin náà lẹ tún sọ pé PR visa application, àbí kí lẹ tún pé ra yín. Ẹ jẹ́ má lọ scam àwọn èèyàn, kẹ́ lọ gbowó visa lọ́wọ́ wọn. Tẹ́ bá lọ scam wọn, tó bá come for you, ìlú tẹ̀ wá yẹn náà ti máa drag yín out. Ẹ má lọ scam àwọn èèyàn, kẹ́ máa gbowó under pretense. Tó bá fún yín, ẹ lè jẹ, ẹ fẹ́ ṣiṣẹ́. Just lazy, a lazy goat. You don't want to work. You are so lazy. You expect everybody to give you money. Why? Ìyá yín ló bá wa ṣiṣẹ́ ni, àbí torí ìròyìn la ṣe ń ṣiṣẹ́ tá fi máa build media house fún yín? And you have, I have over 600,000 people on my Facebook. If each person contributes 1,000 naira, that is 600 million. They play, àbí whatever it is, it is. They play. Àbá ti dání tẹ́ ká wá dáwó fún yín, ká wá máa mú ọmọ èèyàn everyday, ká wá máa ṣépè fún wọn ni. Táyé tí yín bá bàjẹ́, èèyàn sọ pé ayé everybody máa bàjẹ́ náà. You did not even do a good job as a mother gan. Kí lẹ wá ń sọ? Kí lẹ ṣe tẹ́ ẹ gbọ́ wọlé tó ṣàṣeyọrí rí? Torí pé ọmọ yín jẹ́ autistic, ṣé òun nìkan ló máa kọ́kọ́ jẹ́ autistic ni? Àìmọye ọmọ tó wà autistic tó dẹ̀ ń ṣe rere nílùú yìí. I've seen a lot. You didn't do a good job. Lọmọ yín 36 tí ò ti lè mówó wálé. You did not do a good job. Ẹ dẹ̀ tún fi tiyín, ẹ tún fi bàtà yí ẹ̀jẹ̀ ni. Tó bá jẹ́ pé bó ṣe wà yẹn, you should have been an icon. Tó bá yẹ pé ẹ̀ balẹ̀ jẹ́, ẹ̀ kì í ṣe ọmọ atoko wá balẹ̀ jẹ́. Bó ṣe wà yẹn, tó bá yẹ pé Nàìjíríà ni, wọ́n ti sọ di celebrity tó ti máa influence for a lot of people, tó ti máa di face of a lot of things. But torí pé bẹ́ẹ̀ ṣe wà yẹn, ayé yín ti bàjẹ́. Ẹ wo Priscilla, ọjọ́ mélòó ló dé Tanzania tó ti ń advertise fún pad Tanzania? Ọjọ́ wo ló dé Tanzania tó ti ń advertise fún pad Tanzania? These are things you have to understand. Ìyá ò balẹ̀ jẹ́ ni, kò balẹ̀ jẹ́ náà. Tó bá yẹ pé èèyàn ò bà gbogbo nǹkan jẹ́, they will have taken that your son tẹ́sán pé ó ń ṣe iṣẹ́ per hour, per minute, bí $10 per hour. They will have taken him and given him ambassadorship. Wọ́n ti fún ní oríṣiríṣi big deal. There are opportunities in Nigeria, but because bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ti bà gbogbo nǹkan jẹ́. The only stone, money stone, the tree that could help you, ọwọ́ tó yẹ kó fìdí yẹn gẹ́gẹ́. Davido lè sọ pé ẹ fọ pampers ẹ̀ kékeré, ẹ mú ẹ sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí ẹ, ẹ̀yin lẹ break news èèyàn tẹ́ ẹ ti mọ̀. Can you say that about your own son? Why tó jẹ́ pé ẹ̀ kí ń gbé sọ̀nà story ọmọ yín jáde, tó jẹ́ pé story Davido àti Chioma lẹ máa ń gbé jáde? Davido ẹgbẹ́ ọmọ yín ni now. Even nǹkan tó bá jẹ́ autistic, ọmọ yẹn máa rò ó pé Davido lójú àánú gan now, wípé this is a friend of my mother. Kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ti máa mọ́ ọmọ yín yẹn, ó ti máa sọ di superstar. Kí Davido post ọmọ yín yẹn lọ́jọ́ kan, ó ti blow nìyẹn. But everybody is your enemy. Ìwọ nìkan ló mọ gbogbo ẹ̀ ń ṣe bíìlì ṣoṣo, ẹ̀ ń ṣẹ̀yàn, àwọn èèyàn ló máa ń ṣẹ̀yìn. You caused us all this for yourself. You made your children's life hard. Ẹ sọ pé ẹ bá babs kinní kan kò gbọmọ lọ́wọ́ yín, ẹ kò ṣe kinní kan lọ́wọ́ yín. Why didn't he collect the child? It's because bẹ́ẹ̀ ṣe rí ni. Tó bá yẹ pé ẹ ṣe rí nǹkan tó ń pè lábíamọ ni pé tọmọ ẹ bá wà successful, ìyẹn lábíamọ o. Tó bá yẹ pé ẹ gbìyànjú, kí ẹ ti mọ̀ pé ó ti late fún yín, torí ẹ máa ń sunkún kiri, ẹ bàbá yín ló ṣe lè fáì, ó late fún yín, ṣó tún yẹ kó late fáwọn ọmọ yín ni? Ọmọ yín tó ń kọrin yẹn, tó bá yẹ pé ẹ balẹ̀ jẹ́ ni, kí Davido tí ẹ post ẹ̀ lásán, àbí kókàn future ẹ̀nu orin kan lásán, ẹ mọ ibi tí Káyọ̀dé máa ti dé ni. Torí pé ẹ ti bà ti ara yín jẹ́, influence yín náà ẹ tún fi bà tàwọn ọmọ náà jẹ́. You made yourself look ridicule. I swear to God. At the end of the day, tó bá ti ẹ̀ pẹ́ tún make owó, àsọ pé òkè wẹ̀ make owó, nothing. You destroy your own life, you destroy the life of the children. Kẹ bí odidi ọmọ mẹ́ta, kẹ má lè rí kan tọ́ka sí inú gbogbo wọn, kẹ má lè rí kan tọ́ka sí, just because you want to talk. You destroy your own life and the life of your children. You hate people, and these are the people that are supposed to help you. Báwo lẹ ṣe máa ní irú Davido yẹn tẹ́tí máa mọ̀ láti kékeré, tẹ́tí máa gbé fake news nípa ẹ̀? If you had rally around Davido, tó bá yẹ pé ọmọ yín yẹn, àwọn Rihanna tẹ́ ń bọ́ ọmọ yín ya fọ́tò pẹ̀lú, kí náà ṣe fún yín sí? Àwọn Drake tẹ́ lọ́ ya fọ́tò pẹ̀lú, kí náà rí yín sí? If you had been with Davido, Davido will have ọmọ yẹn kó tiẹ̀ feature ẹ̀ lásán.
Orin ẹyọ kan ni ọmọ yẹn ti di superstar nìyẹn. Before you know, ó dẹ̀ kọrin dáadáa o. Ìyẹn Káyọ̀dé yẹn, I swear to God, ó kọrin ju ọmọ àwọn ọkọ ìyá yẹn, àbí kí lorúkọ tó kọ "Very stingy, very stingy". Ó kọrin ju ọmọ ọkọ ìyá yẹn lọ, ìyẹn Káyọ̀dé ọmọ àǹtí Kẹ́mi. I swear to God, àwọn ọmọ mi ló jẹ́ kí n mọ gbogbo kinní lórí TikTok. Orin ẹ̀ dùn ju orin àwọn ọmọ ọkọ ìyá lọ. Bẹ́ẹ̀ fi só kékeré, ẹ fi bàdí jẹ́, ẹ fi báyà àwọn ọmọ jẹ́, ẹ wá ń kígbe Ìyábọ̀, Ìyábọ̀, Ìyábọ̀ kiri. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Kò tí ó ti late fẹ́yìn o, àǹtí Kẹ́mi, but kò tí ì late fáwọn ọmọ yẹn. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ń rectify gbogbo kìíní instead of kẹ́ máa fi 61 years yín kẹ́ sọ pé òkè o, ẹ ti balẹ̀ jẹ́ o, kẹ́ máa fi rectify gbogbo nǹkan tẹ́ ti bàjẹ́, bóyá àwọn ọmọ yín ọ̀nà á sì là fún wọn. Instead of that, ẹ tún jókòó, ẹ tún ṣépè fọmọ mi. You sat down, you are cursing on another person's child. Does that make sense? And every time you curse, you involve your children. Ẹ my orí bí ọmọ mi ṣe bójú ẹ jẹ́, ọmọ yín tẹ́sán pé bójú èèyàn jẹ́ lórí page ẹ, kí lọmọ yín ń dà? Involving your children to fight for you, kí lọmọ yín dà? Ẹ mọ̀ pójú tó fi ń wò yín náà lọ́ fi máa wọ àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yín tó yẹ kó jẹ́ àbúrò Davido kan àbí ẹ Davido's pàdípàdí, kí Davido tiẹ̀ mú wọn jáde, kó sì yẹ pé ẹyọ kan tó bá yẹ pé first born yín yẹn, kí Davido gbọ́wọ́ lé lórí, kó gbọ́wọ́ sí léjìká, kó ya fọ́tò pẹ̀lú ẹ̀. Ẹ mọ̀ pé ẹ ti wà made for life. Before you know, àwọn èèyàn máa máa lo ojú ẹ̀ as brand ambassador kinní kan, ambassador kinní kan, influencer kinní kan, àbí Down syndrome, ọlọ́ọ̀dárí jù mí, àbí autism child kinní kan, àbí kinní kan. You know all this group, you know how they do now. Before you know, ọmọ yẹn ti máa da icon, wọ́n ti máa máa lò ó fún oríṣiríṣi influencing. But you block every opportunity for your own children. That is why you are hating. You hate your life. You hate your children. It's the truth. As a mother, you are supposed to, gbìyànjú, Àǹtí Kẹ́mi. You no try. Bá ti àwọn sọ pé your mama no try. You no try, Àǹtí Kẹ́mi, for your children. A woman that tried, you will see the effect on the children. Obìnrin tó gbìyànjú, ẹ máa rí. Ẹ rí gbìyànjú Ìyábọ̀ lórí Priscilla ni. Obìnrin tó gbìyànjú, no story, kò sí story. Àwọn ọmọ yẹn máa débẹ̀, wọ́n máa ju bẹ̀ lọ ni. You have to continue striving for your children, not putting them in trouble. Ìwọ tó ti wà in trouble, o tún kó àwọn ọmọ yẹn sí more trouble. Now you are blaming everybody. Ṣáwà lábẹ́ ẹbí mọ́ ni àbáwà lábẹ́ ẹ̀dókò? Ìgbà tó lọ gbóyún at 20 something, how old are you when ìgbà tó fún ẹ lóyún tó gbóyún? Ṣèbí school náà rán ẹ lọ tó lọ gbóyún? Kí ni age ẹ? Now you are blaming us. Kí ló kàn wá? Àwa la rán iṣẹ́ ni àbáwà la bà tiẹ̀ jẹ́? Ṣáwà la fún ẹ lóyún ni? Àǹtí Kẹ́mi, ẹ wò ó, damage control yín kò damage you. In fact, ó tún bójú yín jẹ́ sí ni. Damage control yín kò damage. You better keep short and leave Ìyábọ̀ Òjó out of your matter. But every time you come for her, we go still drag you. Bó ṣe rí ni. Gbogbo apology tẹ̀ ṣe yẹn, ìsọnù àpárá yín lẹ ṣe sí. But manipulating the whole kini, saying that it's because Esabod, you are only trolling Ìyábọ̀ Òjó. No, you are not trolling Ìyábọ̀ Òjó. You are dragging her. And you cannot even taste it. Wọ́n kò bò yín, wọ́n kò bò yín pápápá. You cannot even. Hey, Ọlọ́run. Social media, they no dey look face. They no dey look face. You should expect the pa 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 pápápá. Wọn ò ní jẹ́ kó tutù rárá rárá. Ẹyẹ èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́jà rẹ̀, jẹ́ àmà lọ. God bless you, everybody. Ẹ bá mi drop nǹkan tẹ́ bá feel about this video sínú comment section. Have a wonderful day. Bye.